Ẹ kú bójú ọjọ́ ṣe rí ní gbogbo ibi tí ẹ ti ń gbọ́ wa. Ìròyìn ní ṣókí ní ọ̀pọ̀n súnkàn láti ìkànnì àmóhùnmáwòrán Wisdom Yard. Ọpẹ́yẹmí Òyìnbọ́lá nínú ìròyìn yín. Ṣáájú, ẹgbẹ́ àwọn kókó tó wà nínú ìròyìn ọ̀hún. Aisha Buhari ń béèrè fún owó àjẹmọ́nú àti ìfẹ̀yìntì àwọn aya ààrẹ lórílẹ̀‐èdè Nàìjíríà. Ààrẹ Muhammadu Buhari mú Tinubu yíká Aso Rock ní ọjọ́ tàná. Ìròyìn ọ̀hún rèé lẹ́kùnrẹ́rẹ́. Arábìnrin àkọ́kọ́ ní orílẹ̀-èdè yìí, aya ààrẹ tó ti fẹ́ kógbá sílé, Aisha Buhari, ti ń béèrè fún owó àjẹmọ́nú fún àwọn ìyàwó ààrẹ tó ti jẹ tẹ́lẹ̀ tàbí àwọn eléyìí tí wọ́n ṣẹ̀ jẹ. Aya ààrẹ sọ eléyìí di mímọ̀ lásìkò ìgbà tó ń kópa níbi ètò kan níbi tí wọ́n ti ṣe ìfilọ́lẹ̀ ìwé eléyìí tí ẹgbẹ́ àwọn aya àwọn ọ̀gágun tó jẹ́ ọmọ ológun lórílẹ̀‐èdè Nàìjíríà àti àwọn ọ̀gá ọlọ́pàá ní orílẹ̀‐èdè wa Nàìjíríà eléyìí tí wọ́n ṣe ìfilọ́lẹ̀ rẹ̀ nílùú Àbújá. Níbẹ̀ ló ti sọ̀rọ̀ yìí pé ó yẹ kí àwọn tó bá jẹ́ aya ààrẹ ní orílẹ̀‐èdè Nàìjíríà kí wọ́n máa gba owó ìfẹ̀yìntì, ọkọ̀ ayọ́kẹ́lẹ́ àti àwọn àjẹmọ́nù mìíràn eléyìí tí wọ́n bá ń fún ọkọ wọn. Ó ní gẹ́gẹ́ bí ó ṣe ṣe pàtàkì tó ní àwùjọ tó jẹ́ pé kò sí ohunkóhun tá a fẹ́ ṣe tí a fi lè fi ọwọ́ rọ́ obìnrin sẹ́yìn, ó ṣe pàtàkì o kó jẹ́ pé ohun tí àwọn tó bá jẹ́ ọkọ àwọn bá ní ẹ̀tọ́ sí gẹ́gẹ́ bí ààrẹ tó ti jẹ́ rí ní orílẹ̀-èdè, ó yẹ kí àwọn náà nífẹ̀ẹ́ sí gẹ́gẹ́ bí aya ààrẹ. Ó wá gba gbogbo àwọn ọmọ orílẹ̀-èdè wa Nàìjíríà nímọ̀ràn láti gbárùkù ti ìjọba eléyìí tí ó ṣẹ̀ ń bọ̀ lọ́nà tí ó wọlé ní ọjọ́ 29 oṣù karùn-ún ọdún tí a wà nínú rẹ̀ yìí. Lẹ́yìn ìkírun Jímọ̀ ní ọjọ́ tàná, òun ni ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà Alhaji Muhammadu Buhari tó jẹ́ ajagunfẹ̀yìntì ló mú ẹni tó ń jẹ́ ẹni tí ìlú ṣẹ̀ ìdìbò yàn, Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, yíká ilé agbára orílẹ̀-èdè wa Nàìjíríà, ìyẹn Aso Rock, tó sì ṣàlàyé gbogbo bí yóò ṣe máa rìn tó bá ti wọnú Aso Rock fún un pẹ̀lú gbogbo iṣẹ́ tí àwọn ibì kọ̀ọ̀kan ń ṣe nínú gbọ̀ngàn Aso Rock ọ̀hún. Lásìkò ìgbà tí ó ń sọ̀rọ̀ ọ̀hún, ó ṣàlàyé pé ó ṣe pàtàkì fún Tinubu láti mọ ojúṣe gbogbo àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ níbẹ̀, kó sì mọ tìfun tẹ̀dọ̀ Aso Rock, kó fi ara balẹ̀ wo gbogbo nǹkan tó wà ń bẹ̀ káàkiri. Báwo bá nígbàgbé wípé ní àìpẹ́ yìí ni ẹni tó jẹ́ aya ààrẹ Muhammadu Buhari, Aisha Buhari, lòun náà mú ẹni tó jẹ́ ìyàwó fún ààrẹ tí ìlú ṣẹ̀ ìdìbò yàn, Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, ìyẹn ìyàwó rẹ̀ tó mú Olúrẹ̀mí Tinubu yíká inú Aso Rock náà, tí ó sì ṣàlàyé ilé kan tí wọ́n ń pè ní Glass House, ìyẹn ilé onígíláàsì tó wà nínú Aso Rock fún gẹ́gẹ́ bí ilé tó jẹ́ pé níwọ̀nba ìgbà tí àwọn tó bá wà lórí àlééfà bá ti ń gbìyànjú láti kógbá sílé, ó ní inú ilé náà ni wọ́n kó ẹrù wọn sí títí di àkókò tí wọ́n fi gbé ìjọba lé ẹni tí ìlú bá ṣẹ̀ dìbò yàn lọ́wọ́. Ó wá gba aya Tinubu nímọ̀ràn wípé kóun náà ní lọ́kàn torí ìgbà tí yóò bá a kàn án tí ọkọ tiẹ̀ náà kúrò ní Aso Rock, kó lè rán ẹni yòówù tó bá ń bọ̀ létí tí ó jẹ́ aya rẹ̀ ní orílẹ̀-èdè wa Nàìjíríà. Ìjẹ́ kí n tó mú ìròyìn wa ní ṣókí fún ti àkókò yìí wá sí ìdánidúró, ẹgbọ́n àwọn kókó tá a mẹ́nubà lẹ́ẹ̀kan sí i. Aisha Buhari ń béèrè fún owó àjẹmọ́nú àti ìfẹ̀yìntì àwọn ìyàwó ààrẹ ní orílẹ̀-èdè Nàìjíríà. Ààrẹ Buhari ti mú Tinubu yíká Aso Rock ní ọjọ́ tàná. Èyí lópin ìròyìn wa ní ṣókí fún ti àkókò yìí láti ìkànnì amóhùnmáwòrán Wisdom Yard náà ni a ti ń kàn sí yín. Ọpẹ́yẹmí Òyìnwọlá ló ti mú ìròyìn wá sí etí ìgbọ́ yín lẹ́ẹ̀kan sí. Ẹ kú ìsinmi òpin ọ̀sẹ̀ o, ọpẹ́ ẹ̀ la ó ṣe, ó dìgbà.